Orúkọ mi ni Táyọ̀ Babátúndé Bernard, aka Baba T.
Okay, aka Baba T. Baba T tẹ́lẹ̀ mọ̀ rẹ o. Ọ̀yá tẹ́lẹ̀ mọ̀ ẹ tẹ́lẹ̀ mọ̀ rẹ o. Gẹ́gẹ́ gẹ́gẹ́ Baba T, má pa mí náà, má pa mí, má pa mí, má pa mí náà. Shake, no, shake it now, let me see. Gẹ́gẹ́gẹ́. Ah,
Ṣe obìnrin ló ń shake
ẹ̀. Ó pọ̀. Okay, kí ni ìdí tí a fi wà nígbà lónìí?
Ẹ wà ń bílẹ̀ ní láti kó fíìmù mi tí mo ṣẹ̀ṣẹ̀ yà síta bí ọmọ tuntun. Middleman is the title of my movie. Ìdí tí gbogbo wa ṣe wà ń bílẹ̀ nìyẹn. It's Middleman's night and all white party. Àwa bí láti wá ṣe àjọyọ̀ fíìmù tí mo ṣẹ̀ṣẹ̀ yà.
Kí wá ní nǹkan tẹ́ ẹ rò pọ̀ tẹ́ fi wò pé all white lẹ fẹ́ kí òní jẹ́?
Ẹ funfun lẹ́yẹ ń ṣu náà ni nà ẹ mímọ́ mímọ́ nílé ayé, ẹ funfun náà ni, so torí ẹ̀ la ṣe lo white lẹ́ni.
Ok, middleman, middleman, middleman kì í ṣe orúkọ tó ṣe ń tuntun létí wa. Kí ni middleman? Ta ni middleman?
Middleman, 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 middleman. Alárinà ní middleman jẹ́. Àwọn kan ṣe dáadáa, wọ́n dẹ̀ ń gbowó wá. Àwọn kan ṣe burúkú, wọ́n dẹ̀ ń gbowó já. Ikú mà ní. Ọ̀tá fà sókè yìí dó borí, Ọlọ́run wò yín. Ẹ ṣe é jẹ́jẹ́ torí ẹkún ọ̀la. Middleman, fíìmù tó kọ́ wa ní ọgbọ́n oríṣiríṣi ni. Àwọn ẹlòmíín wà bí ọ̀lẹ tí wọ́n ní agbára láti lè jà, àmọ́ wọ́n ní dáadáa ò lè jà, ṣùgbọ́n ó láwọn èèyàn púpọ̀ lẹ́yìn. Ohun tá a bá ń ṣe níwọ̀ntúnwọ̀nsì ni ká máa ṣe, ká dẹ̀ rántí ọjọ́ ọ̀la. Bá a ṣe ń ṣe, àwọn kan wà nípamọ́ tí wọ́n ń wò wá. Sinimá Middleman, ẹ lọ wò ó, kọ́ni lọ́gbọ́n pé kí a má máa yan ni jẹ bí a bá ní agbára.
Èmi tiẹ̀ máa ń sọ fún àwọn olólùfẹ́ yín nígboro wípé tó ìwà ìkà kò ní ká má dàgbà, ká má darúgbó, ṣùgbọ́n tá a bá fẹ́ ṣe bí ẹ ṣe rántí pé ikú ń bẹ, nítorí wípé ire ló pé, ìkà ò pé. Tó nígbà tí ẹ̀ ń ya sinimá yìí lọ́wọ́, kí ni àwọn ìdojúkọ tẹ ẹ?
Definitely, kò sí bá a ṣe fẹ́ ya sinimá tí a kì í rí ìdojúkọ, yálà ní ọ̀dọ̀ àwọn boys ní area boys àtàwọn ènìyàn tí à ń ya agbègbè wọn láti fi ṣe sinimá, ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ ọlọ́pọ̀lọpọ̀ fún wa ṣe.
Ó dáa. Báwo nínú yín ṣe dùn tó lọ́jọ́ ti tòní, àti wípé kí lẹ ní fún àwọn olólùfẹ́ yín tó ń wá sígbà láti wá yẹ yín sí?
Inú mi dùn púpọ̀ púpọ̀ lọ́jọ́ tèmi because àṣeyọrí náà ni, because tí ò bá ṣe àṣeyọrí, à ní wá bí láti wá kó sinimá náà jáde. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dẹ̀ dúpẹ́ ní àtìlẹ́yìn àwọn ènìyàn tí wọ́n dúró tì mí pé máa lọ, ò lè ṣe.
Okay.
Tóbi ọ̀fà. Ó pọ̀. Kí ló pọ̀?
Ọ̀yá, ọ̀yá,
Ẹ̀ka.
Wèrè wo ló sọ pé kò pọ̀? Are you mad or something? Are you mad or something? You dey tell me say my oga no pọ̀. Ọ̀gá tí alpha na.
Mọ ọ̀gá.
My oga who say e no pọ̀? Ẹ tó bá sọ pé ò pọ̀, kó lọ ra báàgì ráìsì kan kó máa kà lẹ́yọ̀ kọ̀ọ̀kan.
This is
Ọ̀gá mi mò ń kí. Ọ̀gá mi.
Ó pọ̀. Ó pọ̀ fún wa rí.
Wá wá wá. Lift là ń lò. Bàbá tí àná lẹ́nu. Lift náà máa tún lò. Ọ̀gá yín wá. Ọ̀gá tí wá ló ṣeré. Ẹ lọ pa àwọn ọ̀gá yín wá. A ti lọ premier yín àwọn lift.
Ọ̀gá middle woman.
A ti lọ premier. A ti lọ premier. Premier lè tún yàtọ̀. Ẹ gbọ́ ṣaagun lift.
Ọ̀gá dúró dáadáa. Ọ̀yá o ṣe. Thank you. Ọ̀yá. Ó pọ̀.
And if I'm not in the
Ọ̀gá, close your mouth.
Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.